Ẹ̀yin èèyàn lé, èwo lẹ ṣe? Ṣé àlàáfíà ni a bá yín? Gist tèmi tí à ń gbọ́. Mariam àti Olórí Rónkẹ́, wọ́n ń ṣe bẹbẹ nínú palace o. Wọ́n ní ọ̀rọ̀ wọn ti sú kábíyèsí o. Bí kábíyèsí ṣe ń ṣe nǹkan ni wọ́n ń dá padà sẹ́yìn. Bí kábíyèsí ṣe ń ṣe nǹkan ni wọ́n ń dá padà sẹ́yìn. Bí a ṣe gbọ́ o, wọ́n ní kábíyèsí ń gbégbèsè láti mú Queen Naomi padà wá sínú palace o. Ẹ jẹ́ ká jọ gbọ́ gbogbo gist tèmi. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ ní tẹ́ ń darapọ̀ mọ́ Mashola Gist TV, mo kí yín káàbọ̀ sí orí ètò tòní. Ṣé dáadáa ni mo bá yín? Gbogbo lè ń kọ́? Ṣé àlàáfíà ni ẹ wà? Orúkọ mi ni Mashola. Mo máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin èèyàn lé, ẹ̀yin tẹ́ ti subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ ti subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ subscribe, kí lẹ̀ ń dúró ṣe? Tá bá ti post any gist, kí á lẹ máa rí ló máa wá sórí fóònù yín. Ẹ dẹ̀ máa máa gbádùn ètò. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ẹ̀yin èèyàn lé, bí a ṣe mọ Mariam àti Ashley àti Olórí Rónkẹ́, wàhálà wọn pọ̀ nínú palace kábíyèsí. Ìjọ̀gbọ̀n àti wàhálà ni wọ́n ń fà. Wọ́n ní bí kábíyèsí ṣe bẹ̀rẹ̀ sí ṣe renovation fún Queen Naomi o. Wọ́n ní bí ó ní paint kan tó yẹ kí design tí Queen Naomi mú. Wọ́n ní kábíyèsí ti ẹ̀ ránṣẹ́ sí Queen Naomi wípé kó pick tí wọ́n fẹ́ rí. Wọ́n ní èyí tí Queen Naomi dẹ̀ mú ní kábíyèsí fún ẹni tí ó ń ṣiṣẹ́ náà. Wọ́n ní bí Olórí Rónkẹ́ ṣe yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́, ẹ mọ̀ pé wọ́n máa ń tojú bọ nǹkan tí wọ́n bá pè wọ́n sí. Wọ́n ní bọ́n ṣe yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ sí ibi tí bọ̀bọ́ yìí ti ń ṣiṣẹ́ nìyẹn o. Wọ́n ní ló bá lọ change design yẹn pé kábíyèsí láwọn ò fẹ́ design yẹn mọ́. Wọ́n ní ló bá gbéborùn lọ sí ọ̀dọ̀ Mariam wípé kí Mariam wá wo bí kábíyèsí ṣe ń waste owó lórí Queen Naomi, wípé ìgbà táwọn ti wà ní palace, kábíyèsí ò ṣe irú nǹkan báyìí fáwọn o, wípé orí Queen Naomi nìkan ni wọ́n waste owó lé lórí. Wọ́n ní bí Mariam ṣe bẹ̀rẹ̀ sí halẹ̀ nìyẹn. Ẹ dẹ̀ mọ̀ pé yẹn máa ń halẹ̀ ń tiẹ̀, lion tiger. Wọ́n ló máa ń halẹ̀ o, wípé òun ò ní gbà kí kábíyèsí máa waste owó. Bí kábíyèsí ṣe fẹ́ ọ̀nà fẹ́ Queen Naomi tútú ẹ̀ dànù. Bí kábíyèsí ṣe fẹ́ kọ́ náà fẹ́ Queen Naomi, fífẹ́ yín yàtọ̀. Ó mọ̀ pé àárín òru náà mú wọ́ wá bí ìyàwó Sarah. Wọ́n fẹ́ Queen Naomi ní ṣùlọ́kà ni. So má tiẹ̀ sọ yẹn rárá. Wọ́n ní bó ṣe bẹ̀rẹ̀ sí halẹ̀ nìyẹn o. Ẹ̀yin èèyàn lé, ẹ jẹ́ ká jọ máa gbọ́ gist tèmi. Ó ní gbogbo bó ń ṣe ń dákẹ́ fún kábíyèsí, wọ́n rè pọ́ dẹ̀ lóhun tí wọ́n máa waste owó lé Queen Naomi lórí, wọ́n máa waste owó lé lórí, wọ́n máa ṣe nǹkan tí ò yẹ kó ṣe. Ó bẹ ẹ ṣáà mọ̀ bó ṣe máa ń rojọ́. Ẹ̀yin èèyàn lé, kìí ṣe nǹkan kékeré o. Ó ní kábíyèsí á máa ṣe ojúṣàájú, wọn ò ní ṣe gbogbo nǹkan tó bá yẹ kán ṣe fún gbogbo wọn equally, wípé wọ́n máa máa ṣe ojúṣàájú, èyí tí wọ́n máa máa ṣe fún Queen Naomi ló máa pọ̀ jù. Títa ló fẹ́ kó pọ̀ jù, títí Naomi náà ló máa máa pọ̀ jù, nítorí pé ìyáálé yín ni. Òun ni kábíyèsí kọ́kọ́ fẹ́ kẹ́ tó ranjú ràn wá sí inú palace, so tiwọn náà ló máa máa pọ̀ jù. Wọ́n ní bí àǹtí YM ṣe tẹ̀lé Rónkẹ́ nìyẹn o, tí wọ́n padà lọ bá bọ̀bọ́ tó ń ṣe iṣẹ́ yẹn. Wọ́n ní wọ́n ṣe lọ change design mọ́ bọ̀bọ́ yẹn lọ́wọ́ nìyẹn, ìpè kábíyèsí ti change mind wọn o, ìpè design yìí ni wọ́n fẹ́ kí ó lò fún nǹkan tó fẹ́ ṣe. Kábíyèsí ò dẹ̀ mọ̀ wípé wọ́n ti lọ lẹ́yìn, wọ́n ti lọ change design mọ́ bọ̀bọ́ yẹn lọ́wọ́. Wọ́n ní bọ̀bọ́ yẹn dẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ yẹn lọ. Bí kábíyèsí ṣe ní káwọn padà lọ nígbà tí bọ̀bọ́ ti fẹ́ẹ̀ ṣiṣẹ́ tán, kábíyèsí ní káwọn padà lọ, káwọn lọ wo ibi tí bọ̀bọ́ bá dé ṣiṣẹ́ dé o. Wọ́n ní iná bá rí i pé nǹkan táwọn ní kó ṣe kọ́ ló ń ṣe. Ní kábíyèsí bá ní, "À, iṣẹ́ wo ló ń ṣe? Iṣẹ́ táwọn gbé fún ẹ kọ́ ló ń ṣe." Ló bá ní, "À, ẹ̀yin lẹ ní káwọn olórí yín wá bá yín pé kó ń change design." Ní kábíyèsí ní, "Àwọn kẹ̀? Ìgbà wo làwọn change design? Àwọn kẹ̀? Ta ló wá bẹ́ẹ̀ nínú wọn?" Náà bá ní àwọn ìyá wa ni o.
Àwọn ìyá wa M àti àwọn ìyá wa R náà wá change iṣẹ́ mọ́ kábíyèsí, mọ́ iṣẹ́ mọ́ bọ̀bọ́ yẹn lọ́wọ́ pé kábíyèsí ló ní káwọn change. Ẹ̀yin èèyàn lé wọn nínú bí kábíyèsí. Kábíyèsí ní èṣù ni yín, èṣù ni yín. Nǹkan táwọn fi ní kẹ́ ẹ kúrò nínú palace àwọn, kẹ́ ẹ move lọ sílé yín nìyí. Kí ló dé? Ṣẹ́yìn lẹ fẹ́ sanwó ẹ̀ ni? Kí lẹ̀ ń wá kiri? Kí lẹ̀ ń tojú bọ nǹkan táwọn ń ṣe kiri fún? Ẹ̀yin èèyàn lé, ẹ mọ̀ pé ó ti wà nínú ẹ̀jẹ̀ Mariam àti olórí Rónkẹ́. Ìtorí ẹ̀ ni ọ̀rẹ́ wọn fi wọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta, nítorí wọ́n jọ ń ṣe àwọn nǹkan burúkú pọ̀, nǹkan ìkọ̀kọ̀ pọ̀, wọ́n jọ ń ṣe pọ̀ ni. Àṣírí yín dẹ̀ bẹ̀rẹ̀, ó máa máa tú ni. Ẹ lè rí bò. Gbogbo nǹkan tẹ́ bá ṣe ní kọ̀kọ̀, tó bá ti jẹ́ nǹkan tó máa pa kábíyèsí àti Queen Naomi lára ni, àti palace kábíyèsí, àṣírí yín máa máa tú ni. Kábíyèsí sọ fún bọ̀bọ̀ yẹn pé Mariam àti Rónkẹ́ ló máa sanwó nǹkan tán lọ ní kó ṣe, because iṣẹ́ táwọn gbé fún ẹ kọ́ nìyẹn. Ẹ̀yin èèyàn lé, abẹ́ẹ̀rí pé ilé ayé yìí le. Nígbà tí kábíyèsí yan nǹkan pé kéèyàn ṣe, tí wọ́ A, ìwọ olórí M àti olórí wo tiẹ̀ mo tiẹ̀ ń pè ẹ́ gan, ìwọ ìyá wa M àti àǹtí wa R tẹ lọ yí iṣẹ́ kábíyèsí padà. Ṣé yẹn dáa? Tó bá yá, tá a bá ń sọ̀rọ̀, wọn là ń bu yín. Ṣé ìwà tẹ́ wù yìí ṣó bójú mu? Inú ṣà ń bí yín ṣá, ẹ̀ ṣáfẹ́ kí Queen Naomi padà wá sínú palace. Owú ti fẹ́ pa yín, owú ti fẹ́ pa yín sínú palace. Kò dẹ̀ sí nǹkan tẹ́ ẹ lè ṣe. Kábíyèsí ti sọ fún yín, ẹ kó lọ sílé yín, ẹ lọ jókòó síbẹ̀. Táwọn bá fẹ́ rí yín, àwọn á máa wá. Ẹ takú sínú palace ẹlẹ́ẹ̀ni lọ. Gbogbo gbàsgbàs tẹ̀ ń gbọ́, ẹ kò bá yín lára mu bọ̀, ẹ kúrò nínú palace náà. Kí ló dé? Ṣé bẹ́ẹ̀ lẹ wà desperate tó ni? Ẹ̀yin èèyàn lé, gist tèmi nìyẹn. Tá bá tún gbọ́ any gist, a máa mú wá fún yín. Etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di o. Ọwọ́ tẹ́ fi ń tẹ subscribe, like, ọwọ́ yẹn ò ní kan ìsàlẹ̀ àpò. Òkè òkè lọ́lá yín á máa lọ. Please share this video, like and subscribe. God bless you all.